ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأنفقوا في سبيل الله ولا تلقوا بأيديكم إلى التهلكة وأحسنوا إن الله يحب المحسنين. وأتموا الحج والعمرة لله فإن أحصرتم فما استيسر من الهدي ولا تحلقوا رؤوسكم حتى يبلغ الهدي محله فمن كان منكم مريضا أو به أذى من رأسه ففدية من صيام أو صدقة أو نسك. فإذا أمنتم فمن تمتع بالعمرة إلى الحج فما استيسر من الهدي فمن لم يجد فصيام 3 أيام في الحج و7 إذا رجعتم تلك 10 كاملة ذلك لمن لم يكن أهله حاضر المسجد الحرام. واتقوا الله واعلموا أن الله شديد العقاب. Adúpẹ́ fún Ọlọ́run, a kí Ọlọ́run ọba, ọba tó tó kí, ọba tó tó kí, ọba àgbà, ọba àkọ́kọ́, ọba àgbẹ̀yìn, ọba òní, ọba ọ̀la, ọba títí lọ láéláé, ọba tó ròyìn ara rẹ̀ nínú Al-Qur'ani tó pé laysa kamithlihi shay'un wa huwa as-sami'ul basir. Gbogbo ohun tẹ́ ẹ bá ti mọ̀ ní ṣéèù, gbogbo ohun tí ọpọlọ yín bá ti lè ro, tó ti lè wọ́ sínú ọpọlọ yín, ẹ mọ̀ pé kò jọ Ọlọ́run, kò sí ní tá a lè fi wé, kò sì sí nǹkan kan tó dàbí òun. Ọba tí ń gbọ́, ọba tí ń rí ni ni. Àtọ̀rọ̀gẹ́ àti rẹ̀ fún Anábì wa Muhammad, anábì tí ò sẹ́dá tó tó, tẹ́dá kan ò sì lè tó, tó jíṣẹ́ Ọlọ́wọ́n ọba ní fínífíní, tọ́lọ́wọ́n ọba gbé Kùránì lé lọ́wọ́, ó sì jẹ́ bó ti yẹ ó jẹ́, ó sì kọ́ ni bó ti yẹ á kọ́ ni, ó fi lé àwọn sàábé lẹ́nu.
Àwọn sàábé kà wọ́n ha wọ́n mọ̀, wọ́n sì wá fi ilẹ̀ fún gbogbo ẹni tí ó máa wá lẹ́yìn wọn. Ọlọ́run bá wa kẹ́ ànábì, bá wa kẹ́ àwọn aráalé ànábì, kó kẹ́ àwọn sàábé ànábì, kó wá kẹ́ gbogbo àlùmọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam láyèkáyè yòówù ká máa bẹ́. Ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá lójú amóhùnmáwòrán Sunna TV nílé ẹ̀kọ́ yìí tá a ti ń kọ́ra ní lẹ́kọ̀ọ́ tafsiri Alqur'ani tí a máa ń mú wá, òun náà ni a mú wá fún yín lónìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sábà wá ọ̀rọ̀ Ọlọ́run bọ́lọ́run ṣe gbé kalẹ̀ là ń gbìyànjú láti ṣe àlàyé ní táwọn àfa àwọn ẹni Ọlọ́run ọba tí wọ́n sọ nípa rẹ̀. Ọlọ́run, Rabbi allimni ma yanfa'uni, allimni ma yanfa'uni wanfa'ni bima 'allamtani wa zidni ilma. Ǹjẹ́ ó wúlò fún wa ni ó fi mà wá Ọlọ́run? Ǹ tó bá sì fi mà wá jẹ́ wúlò fún wa. Àlékún mímọ̀ náà là ń tọrọ, nǹkan mímọ̀ nìkan náà lànàbí tọrọ àlékún rẹ̀. Ọlọ́run ọba ṣàlékún mímọ̀ fún wa, ká mọ̀, ká mọ̀ tírà rẹ̀, ká sì rí jọ́sìn tó dáa ṣe fún rẹ̀ Ọlọ́run. Àyà wa tá ń bá lọ nínú ìpàdé wa tó ti wá lọ tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nípa rẹ̀ tá a tún ti bẹ̀ dìde lónìí, òun náà ní àyà tí a mọ̀ sí 195, 195, tí ń jẹ́ 195, òun ní àyà wa lónìí. Tá a bá wá tú yìí ń tán, a ṣì síwájú tá a tún mẹ́nu bà díẹ̀ nínú àyà kejì. Ǹjẹ́ àyà wa àkọ́kọ́, Ọlọ́run ọba ń sọ pé wa anfiqu fi sabilillah wala tulqu bi aydikum ila tahluka wa ahsinu inna Allaha yuhibbul muhsinin. Àṣẹ mẹ́ta lọ́lọ́run ọba pa wá nínú àyà yìí. Àmọ́ ẹ jẹ́ àpèrè sákèsí ní àyà yìí nínú àyà tó ní àwọn àsìbábù nùzúlì ni táwọn afọ́ńtẹ̀fìsírì tí wọ́n mú wá fún wa, wọ́n fi ń yé wa wípé àyà yìí ó sọ̀kalẹ̀ lérí àwọn Ansar, àwọn aráàlú Madina, nígbà tí Ọlọ́hun bá tó gbé Ìsìlámù ga, tí Ìsìlámù gbalẹ̀, tó di tí gbogbo àwọn èèyàn wọnú Ìsìlámù, wọ́n ń wọnú rẹ̀ fi dinillahi afwaja, yadkhuluna fi dinillahi afwaja, níjọ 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 níjọ, tó di wípé Ìsìlámù ló dẹ̀sìn gbogbogbò nílẹ̀ Lárúbáwá. Àwọn ará Mọ̀dínà wọ́n á wọlé, wọ́n á ń sọ lẹ́mìí ara wọn, wọ́n ń pé tọ́ àti lóra àti lówó anẹ́tilé anẹ́tìta nítorí Ìsìlámù. Oníṣòwò ni wá, àti náwó òwò wa fún Ìsìlámù. Àgbẹ̀ ni wá tí à ń gbìn nǹkan, gbogbo àwọn nǹkan rúgbìn wa àti lo àǹfààní ibẹ̀ fún Ìsìlámù. Tó Ìsìlámù ló ti wá gbalẹ̀ yìí wàyí, ó tó gẹ́ ká padà sílé, ká padà lọ ṣàbójútó àwọn ohun tó ti bàjẹ́, ká tún un ṣe. Àwọn irúgbìn wa tá a ti fílẹ̀ nítorí ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ jẹ́ á padà sídìí rẹ̀, ká lọ tún wọn gbìn, ká lọ ṣàtúnṣe wọn, ká wá jẹ́ kí irúgbìn wa tí wọ́n ti mọ̀ wá mọ̀ Kó tún jáde sílùú, káyé ó tún dá wa mọ̀. Àwọn oníṣòwò náà, àwọn náà ní gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wá lágbà oníṣòwò, lágbà oníṣòwò tá a ti fọjà lẹ̀ nítorí ìsìlámù. Ìsìlámù ti wá gbalẹ̀, ìsìlámù ti gbàlú, ìsìlámù ti dẹ̀sìn àgbàláyé. Ó tó gẹ́, ẹ jẹ́ á padà sídìí ọjà wa ká máa lọ tajà, ká wá fi ìmáa náwó sí ọ̀rọ̀ ẹ̀sìn ká fi ilẹ̀, nítorí pé kí ló kù búrókù tá a ná sí? Ìsìlámù ti gbàlú, ti gbalẹ̀, gbogbo ayé ti gbà á. Nígbà àwọn ànsọ́rọ̀ ará Mádínà tí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ní láàrin ara wọn, tí wọ́n ń gbé gbà, wọ́n ń gbà lọ́wọ́ ara wọn, wọ́n ń di èròǹgbà ìní ó fẹ́ máa wádìí tí wọ́n fẹ́ mú un ṣẹ. Ọlọ́run ọba wá pè wọ́n lásàkíyèsí. Àkíyèsí wo ni Ọlọ́run ọba ní? Wa anfiqu fi sabilillah. Àyè sábẹ́ ẹ̀yà ará ìlú Mádínà, ẹ má dánáwó sérí ìlànà Ọlọ́run, sídìí ẹ̀sìn Ọlọ́run, sídìí ogun nípa ìsìlámù, ẹ má dá dúró. Tẹ́ ẹ bá lọ dá dúró, wala tulqu bi aydikum ila tahaluka. Tẹ́ ẹ bá lọ rè dá dúró, àwọn ọ̀tá ọlọ́gbẹ́ náwó sí ojú ogun, tẹ́ ń rógun jà, tẹ́ ń jagun, tẹ́ sì ń mókè, ni wọ́n fi lọ sá pamọ́, ni wọ́n fi sá fún yín, ni wọ́n ò fi dojú kọ yín mọ́. Àmọ́ tẹ́ bá wá lọ padà sọ́jà, tẹ́ padà sóko yín, tẹ́ wá lówó tẹ́ nà á fáwọn tí wọ́n fẹ́ lọ sójú ogun mọ́, tẹ́yin náà sì tún dojú ẹ̀ tún lọ sógun mọ́, ẹ̀ náwó sí ẹ̀ sí lọ. Ha, ǹjẹ́ ẹ fẹ́ ṣe yìí, ẹ fẹ́ para yín run ni o. Nítorí ọ̀tá yóò rí wípé agbára ò sí lọ́dọ̀ yín mọ́, ẹ mógún jà mọ́, ẹ lè kojú wọn mọ́, yóò wá wọlé bá yín lọ́sàn-án gangan ni wọ́n sì pa gbogbo yín run pátá. Ǹjẹ́ ìfi àìnáwó sójú ọ̀nà sójú ogun lẹ̀, ìfi àìlọsójú ogun yín fífi lẹ̀ yín, ìkóra yín sójú ìparun ni, ìkóra yín sẹ́nu ọ̀tá ni. Ọ̀tá yóò wá ṣe yín ní báṣubàṣu, wọ́n wá pa yín rẹ́. Ìfọ̀kànbalẹ̀ tẹ́ ẹ rò pé ẹ ti ní, ẹ̀sìn tẹ́ ẹ rò pé ó ti gbalẹ̀, ẹ̀sìn ni yóò wá di ohun tí wọ́n wá dojú rẹ̀ kodò mọ́ yín lọ́wọ́. Ǹjẹ́ yìí ni sábàbí tí àyà yìí fi sọ̀kalẹ̀? Àmọ́ ń tá a mọ̀ táwọn àfa oní ùsùlù kọ́ wa, àwọn ní ulumul Qur'ani náà fi ohun tẹ̀tẹ́ òun ló lọ lára àyà yìí. Kí ni tí wọ́n wí? Al-ibratu bí umumi lafzi la bí hususi sábàbí. Àti pé àyà yìí ò ṣe ìṣáárà sí sábàbí tààrà tá a tẹ̀ fi wá di sábàbí ní mú gbẹ́ngbẹ́ng pé òun nìkan la fi tú àyà. Láfùzù gan òmùmù rẹ̀ ló fi wá, nítorí wípé ọ̀rọ̀ tá a ti ń bá bọ̀, ọ̀rọ̀ nípa ogun ni, òun ní sọ àyà yìí mọ̀ èyí tó ṣáájú. Ọlọ́run fi wá ń sọ wípé wa anfiqu fi sabilillahi. Tá a bá mú àyà yìí lérí wípé asọ́mọ́ èyí tó ṣáájú, sabilillahi ní àmọ̀tú lérí ìjagun sójú ọ̀nà Ọlọ́run. Bẹ́ẹ̀ ó lọ báwọn. Àmọ́ tá a bá wá mú àyà lérí wípé al-ibratu bi umumi lafzi, gbólóhùn tí àyà bá wá, gbogbo ohun tó kó jọ, bó tilẹ̀ wò ó pọ̀ tó, òun ní ń wọnú àyà yìí. Tá a bá wá mú bẹ́ẹ̀, ǹjẹ́ ẹ mọ̀ bá mi ká lọ lérí wípé wa anfiqu, mọ̀fúwólù anfiqu dà? Ọlọ́wọ́n ọba ò sọ kí la fẹ́ ná. Ọlọ́wọ́n ọba ní ná wọn bá ní gbówó ló ní ná sójú ọ̀nà Ọlọ́run, bí gbólóhùn ló ní ná sójú ọ̀nà Ọlọ́run, bípò iyì ló ní ná sójú ọ̀nà Ọlọ́run, làákàyè ló ní ná sójú ọ̀nà Ọlọ́run.
Agbára ló ní na sójú ọ̀nà Ọlọ́run Ọba. Ń jẹ́ sí pé ń tànà gbogbo ohun tọ́lọ́run bá bá fi síkì ẹnìkan nínú yín, òun ni ó ná. Ǹjẹ́ má wàá rò wípé àyà yìí ń báwọn kan bọ́lówó sọ̀rọ̀ nìkan? Rárá, gbogbo mùsùlùmí pátá láyà yìí dojú kọ. Òun lọ́wọ́ ọba òfin sọ ń tànà, ó fàyè lẹ̀ fún kó wá kó lè rí nǹkan ná, kóun náà bá lè wọnú àyà yìí. Gbogbo ohun tí kó wá bá ní ní kó ná fi sabilillah lójú ìlànà Ọlọ́run. Àkọ́kọ́ aṣọ wípé ní tó kọ́ dúró fún ìlànà Ọlọ́run Ọba náà ní kíni? Náà ní aljihad fi sabilillah lọ́la báyà tí ṣe ń bọ̀ wá. Àmọ́ lọ́la wípé gbogbo ohun tó bá lè wọnú sabilillah ní ká lò fún. Ǹjẹ́ tí kó wá bá ní ní kó ná sabilillahi, ilé ìkéwú ń jẹ́ bẹ́ẹ̀, sabilillahi mọ́sálásí ń jẹ́ bẹ́ẹ̀, sabilillahi ayé tá a ti ń ṣiṣẹ́ rí ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo ohun tó bá ti jẹ́ ní tí Ọlọ́run Ọba fòrò wa lọ síbẹ̀, báwọn dá sí, báwọn náwó fọ́ọ̀mù òrukàn fi sabilillahi ni, náwó kí wọ́n fi kọ́ mọ́sálásí fi sabilillahi ni, náwó kí wọ́n fi kọ́ lè kéwú fi sabilillahi ni, náwó kí wọ́n fi sanwó fáwọn àáfà nílé kéwú fi sabilillahi ni. Wọ́n tún lo iyì rẹ káwọn mùsùlùmí kí wọ́n fi nípò nílùú kan, anfiqu fi sabilillahi. Wọ́n tún sọ̀rọ̀ tí ó tún po àwọn mùsùlùmí ṣe láwùjọ, anfiqu fi sabilillahi. Ọ̀rọ̀ ni wọ́n nílò nìna sójú ìlànà Ọlọ́run. Gbogbo ohun tí kó wá bá ní ní kó ná. Àwọn ọba ní wala tulqu bi aidikum ila tahluka. Bá a ṣe wí ní tẹ̀fsíìrì wa tó wà lọ wípé àyà yìí nínú àwọn qawaid, àwọn òpó òpó, àwọn ọ̀rọ̀ kàbìtì kàbìtì tí Al-Qur'an ń gbé wá tó fi ṣòfin, tó já sí wípé gbogbo bí a bá lò ó sí ló bá a mú. Bá a bá lò ó lérí báyà ti ṣe ń bọ̀ ni wípé wala tulqu bi aydikum ila tahluka, bẹ́ẹ̀ bá fogún lẹ̀, ha, ẹ fi ra yín lẹ̀ fọ́ta ni, ọ̀tá yóò ṣe yín báṣubàṣu. Ẹ má dán wò. Ẹ má lọ fọwọ́ ara yín gbéra yín jù sínú ìparun. Ntáyà wínú lérí bẹ́ẹ̀, ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ bá kọ̀ bẹ́ẹ̀ lójú ogun, bíi pé ẹ lọ gbéra yín, ẹ fira yín lẹ̀, tẹ́ dìfẹ́ǹdì ara yín mọ́, bíi pé ẹ lọ gbéra yín pa ni. Bákan náà, wala tulqu bí aydikum ila tahluka, ẹ má ṣe wá lọ sójú ogun láì má mú nǹkan ìjà dání, láì má náwó sára ogun, nítorí wípé tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ bá náwó fi ra nǹkan ogun, a'iddu lahum mastata'tum min quwwatin wa min ribatil khayli turhibuna bihi aduwwallahi wa aduwwakum wa akharina minhum la wa akharina la ta'lamunahum nahnu na'lamuhum. A'iddu lahum mastata'tum min quwwatin, gbogbo ń tápá yín bá ká lágbára nípalẹ̀ rẹ̀ mọ́ tẹ́ fi dojú kọ̀tá. Àwọn kan wọ́n wá ń gbọ́ gbólóhùn agbára, wọ́n wá mú túmọ̀ agbára légi báwọn ṣe ń tú nínú ẹ̀mí òkùnkùn, nínú ìwà àbàjẹ́ tí wọ́n gbé dání, nínú ṣíríkù tí wọ́n gbé dání. Wọ́n á rò wípé yìí ń jágbára níwájú Ọlọ́run. Agbára àṣetánì èé ṣagbára lọ́dọ̀ Ọlọ́run, nítorí wípé kí ni níjọ́ tó ṣetánì rí àwọn màláíkà, kí ló wí fún wọn? Inni bari'un minkum inni ara ma la tarawun inni akhafu Allaha. Ah, ẹ lọ dojúkọ nǹkan agbára, ẹ lọ dojúkọ ogun yín, agbára tèmi tán sí èmi àti yín àjọ ní nǹkan ṣe má, nítorí pé tí mò ń rí agbára mi ò kojú ẹ̀. Tọ̀tọ̀ bá ti á já sí wípé agbára àṣetánì ò lè kojú àwọn màláíkà, bò ní ó ṣe wá dúró níwájú Ọlọ́run? Tà ẹ̀yin ònu.
A'iddu lahum mastata'tum min quwwatin, kẹ́nìkan wá tó àyà yìí lérí wípé ìlọ́wọ́ ẹbọ, ìlọ́wọ́ agbára ẹbọ, ìlọ́wọ́ agbára ṣetánì, kó lóun ó fi ja ogun nínú ìsìláàmù. Àyè máa fi haramu jogun ìsìláàmù rárá o. Ó wà ní abájẹ́ ti jà tán, á padà lọ túbà. Ẹgbọ́n qaida usuliyya, al-ghayatu la tubarriru al-wasila. Èyí tí mo fẹ́ fi ṣe nǹkan ńlá ní nǹkan yìí ni nǹkan tí ìsìláàmù fọwọ́ sí ni, nǹkan tọ́lọ́wọ́n bá nífẹ̀ẹ́ sí ni. Kò fún ọ ní yọ̀ǹda pé kó o lọ lo haramu fi ṣe rárá o. Kò clear ọ̀nà fún ọ kó wá sọ pé gbogbo nǹkan tá a bá ti lè fi ṣe láàfi ṣe, kásá ti rí wípé a ṣe àtìlẹ́yìn fẹ́ sìn. Bó fi haramu ṣe àtìlẹ́yìn fọlọ́hun, fi ṣe sí Ọlọ́hun, Ọlọ́hun ọba ó yẹ̀yẹ́ nígbẹ̀yìn rẹ̀ ni. Bẹ́ẹ̀ ni ó ní ládàá kan, ò lẹ́sàn kan, ó ṣe rẹ̀ léṣe dànù lásán ni. Bó bá múra gan, wàá tún jìyà ń díẹ̀. Ǹjẹ́ àyídùn làwọn mastata'tum min quwwa, láwọn agbára tó bá ìsìlámù mu, lágbára tó jẹ́ togun tí gbogbo ayé mọ̀. Àwọn àáfàá nígbà náà, kí ni wọ́n sì kí ni wọ́n kí bó ni wọ́n tú sí? Ala innal quwwata ar-ramyu, ala innal quwwata ar-ramyu. Ntí ọlọ́wọ́n bá mí ní pẹ̀lú agbára níbí náà ni gbogbo ń tá a lè máa jù, oko ní, ìbọn ní, ọfà ní, gbogbo ń tá a lè lò lóde òní nísìn, ẹ̀yin náà rí bọ́ǹbù ní, ar-ramyu, gbogbo ohun tó bá ti kó ká jù nǹkan náà ní kó wà. Lọ́lọ́run fi ní ẹ pèsè gbogbo ohun tí yóò ṣe é jù lágbára, ẹ ṣe pèsè ẹ̀ fún wọn lágbára halal léyìí tí í ṣe ti haram. Kí ló fi wá ń pèsè owó ni? Gbogbo ò bá sí, kí lẹ fẹ́ rà lásìkò wa yìí? Èyí náà mọ ní tí wọ́n rà. Àwọn bọ́ǹbù ńláńlá ni wọ́n rà lásìkò sí, owó iyebíye nísìnyí rà. Kí ní Amẹ́ríkà fi jẹ́ olórí lágbàáyé? Owó bílíọ̀nù bílíọ̀nù nínà, bílíọ̀nù bílíọ̀nù dollars nínà sí rí, thousand of billion dollars nínà sára ogun. Ta ló lè náà? Àwọn náà nìkan ni tó gbọ́, àwọn náà ni wọ́n ń gé dollars wọn fúnra wọn lọ́hùn. Àwọn ni wọ́n náà ni wọ́n lè ná, àwọn náà ni wọ́n fi ń jẹ́ alágbára, olórí alágbára láyé lónìí. Ẹ̀yin mùsùlùmí náà, wala tahinu wala tahzanu wa antumul a'launa in kuntum mu'minina. Bí ìmánì yìí bá dúró gbọ́n, tó dúró gbọ́n, ẹ̀rí ọlọ́wọ́n bó kọ agbára tì yín, yóò sì kún tẹ́ fi ṣe tì yín. Òní mùsùlùmí lówó, àwọn kò ní ìmánì tí ó fi lè já sí wípé owó ni yóò fi lè wúlò. Ìmánì ni ó fà á kí agbára ó dé, kìí ṣowó nìkan. Àwọn sàábẹ̀ àná, ìmánì wọn ló dúró, wọn àti ẹ̀rọ owó tó bá wọn. Ìmánì ni wọ́n fi jagun pẹ̀lú owó díẹ̀ tí wọ́n ní, tó fi di wípé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ fún Usman bin Affan nínú ogun Usra, ma darra Usman shay'un ba'da al-yawm, ma darra Usman shay'un ba'da al-yawm. Kò sí ní tó kù tí Usman ó ṣe láyé tí àwa sọ wípé èyí ló ṣe ló fi rí ìnira lọ́dọ̀ Ọlọ́run. Rárá o, ọ̀rọ̀ Usman ti Ọlọ́run ti sọ̀rọ̀ ẹ̀ parí lọ́la gbogbo ohun tí Usmanu ṣe, lọ́la wípé Usmanu ń bẹ náà àwọn tó jahaza Jayshul Usra, ń bẹ náà àwọn tí wọ́n ní kó owó jáde ní ògidì owó wípé ànábì máa ná fi palẹ̀ mọ́ ogun Tabuk tí ànábì lọ ní ọdún náà lọ́wọ́. Ǹjẹ́ anfiqu fi sabilillah, ẹ̀nà owó, ẹ̀nà ntẹ́ bá ní owó, ẹ̀nà sójú ọ̀nà Ọlọ́run. A'iddu lahum mastata'tum min quwwatin wa min ribatil khayl. Ẹṣin rírà tá a lọ kó sójú bọ́dà ìlú àwọn mùsùlùmí, tá a fi máa jagun ọ̀tá. Owó làbí ẹṣin, ẹṣin ha original ẹṣin kìí jàjẹ́ kó oúnjẹ, kìí sì bẹ̀rẹ̀ jẹ oúnjẹ ẹ só sókè fún ni ní oúnjẹ ni. Ìnáwó ara ẹṣin ó jù náwó ara ọmọ ènìyàn lọ. Owó gidi la fi ń palẹ̀ mọ́ ẹṣin, ẹ̀ ń náwó fìrà ni gbogbo ẹ̀. Ọlọ́run ní ẹ̀ ná, bẹ́ẹ̀ bá wá kọ̀, bẹ́ẹ̀ bá ná, la tulqu bi aydikum ila tahluka. Àìmọ́ náwó yìí, ìkóra yín sínú parun ni, nítorí wípé tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ bá náwó, kí ni yóò ṣẹlẹ̀? Ẹ lọ sójú ogun láì má nìkan ogun ni. Tẹ́ ẹ bá lọ sójú ogun láì má nìkan ogun, ìparun bá yín. Ìtumọ̀ ni Làwọn sàábé kan tó àyà yìí nígbà tí wọ́n lọ sójú ogun Rome, lójú ogun Constantinople, gẹ́gẹ́ bó ṣe wá nu hadith tó wà lọ́dọ̀ Bukhari, wípé ńgbà táwọn Rome wọ́n ti mẹ́lẹ́rẹ́ ètò, wọ́n ti tò kalẹ̀ pẹ̀lú nǹkan ogun ńláńlá lọ́wọ́, pẹ̀lú nǹkan tí ò ṣe é ká, wọ́n ti tò rẹpẹtẹ. Sábẹ́ kan náà, àwọn sábẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, bó ṣe jẹ́ ló bá bẹ́ sáàrin wọn, ló bá bẹ́ sáàrin àwọn Rome, ló ń bẹ́ lọ́tún, ló ń bẹ́ lọ́sì, ló bẹ́ lọ́wájú, ló bẹ́ lẹ́yìn, títí ó tó wá padà wá bá àwọn sàábẹ́ yòókù. Làwọn sàábẹ́ bá sọ fún pé ha, la tulqu bi aydikum ila tahlika, la tulqu bi aydikum, bá kàáyà fún Abu Ayyub al-Ansari wa ní ìtumọ̀ tẹ́ mú ni tọ́ ó dà wà mọ́ ìtumọ̀ tó jẹ́ sábàbí sísọ àyà ni òun kọ́ nù. Àwa Ansar ni àyà ní sọ̀kalẹ̀ fún un, gẹ́gẹ́ bá a ṣe sọ ní sábàbí nuzul àyà. Àmọ́ ní táwọn afẹ́ ló ń bẹ̀ ni wípé àwọn àgbà sàábé àwọn náà ti mú túmọ̀ tá a fẹ́ mú mẹ́nu báyìí, wọ́n ti mú un jáde látara àyà yìí, ló fi wá jẹ́ sí wípé al-ibratu bi umumi lafz. Ǹjẹ́ gbogbo túmọ̀ tí abalẹ̀ ilé yìí náà kó jọ nínú ìtumọ̀ látún fún òun náà, gbogbo bí a bá lè lò sí ni a lò sí. Ǹjẹ́ ẹ má ṣe jura yín sínú ìparun. Gbogbo ohun tí a bá ti lè mọ̀ pé ó jẹ́ parun, ó jẹ́ ní ilé ayé ni, nínú iṣẹ́ ilé ayé ni, tá a bá ṣe àárín parun, o gbọ́dọ̀ jìnnà sí, o gbọ́dọ̀ jìnnà sí iṣẹ́ ẹ̀nì tí ń pa ní irun. Ó jẹ́ nínú ẹ̀sìn ni, o gbọ́dọ̀ jìnnà sí gbogbo iṣẹ́ tí ó pa ọrùn nínú ẹ̀sìn. Lápèjúwe, nígbà tó o bá ti gbẹ̀ṣẹ̀, tí ẹ náà mọ̀ wípé ẹ̀ṣẹ̀ ló ń gbà kalẹ̀ yìí, kó wá sọ wípé tọ́ ó ti bù ṣe ọ̀rọ̀ mi ti tán, kò sí ibi tí ń gbà mọ́, ẹ kí ló tún kù tá a ṣe? Kò sí ní tá a ṣe mọ́, àti gbẹ̀ṣẹ̀ àti gbẹ̀ṣẹ̀ náà nù, ní tí tọ́lọ́wọ́n bá fi wá ṣe kó fi wá ṣe. La tulqu bi aydikum ila tahluka, mọ́ gbẹ̀rẹ̀ jù sínú yà ní ìpọ́njú. Ọlọ́run fún ọ nígbàyè wípé kó túbá. Tó o bá ti wá túbá, wá gba Ọlọ́run á gba tútúbà rẹ̀. At-taibu mina dhanbi kaman la dhanba lahu. Gbogbo ẹni bá ti túbá látara ẹ̀ṣẹ̀ tó bá gbà, bí ẹni tí ò lẹ́ṣẹ̀ ni. Ọlọ́run ọba sì ti sọ pé qul ya ibadiya alladhina asrafu ala anfusihim la taqnatu min rahmatillah. Ìyá Nábì bá ń ṣàlàyé fáwọn ẹrú mi tí wọ́n ti kọjá àlà nínú ẹ̀ṣẹ̀, tí wọ́n ti ṣe bàjẹ́ lera wọn lórí, ẹ má jẹ́ ajá kan, ẹ sọ fún wọn pé kí wọ́n má já kan nínú oore mi Ọlọ́run. Inna Allaha yaghfiru dhunuba jami'a, gbogbo ẹ̀ṣẹ̀ pátá láforíjì rẹ̀ ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Ǹjẹ́ ìsọ pé mo ti parun, ó ti bùṣe, kò sí nǹkan tó kù tí ń ṣe mọ́, ìyá Ọlọ́run bá ti sọ̀kalẹ̀ sí mọ́ sọ bẹ́ẹ̀ láéláé. Ìsọ bẹ́ẹ̀ nínú ẹ̀sìn, ìgbéra ni jù sínú ìparun ni. Ọlọ́mọdé mi àti ẹ̀yà kápá ká ti bí ẹnu wa ká fi parun, wá ti bí ìwà wa ká ti bẹ̀sìn ra wa jẹ́, ká wá kó sínú ìyà níwájú Ọlọ́run. Àánú Ọlọ́run, oore Ọlọ́run ó ju gbogbo nǹkan òun lọ. Nígbà tó bá ti túkù tí tó mi tí màláíkà ti ń gbẹ̀mí ò bá tí ì yọ sí ọ, wàláhì túbà Ọlọ́run ó gbà tútúbà rẹ̀. Ǹjẹ́ a máa tẹ̀síwájú lẹ́yìn ìgbà tí a bá sinmi díẹ̀, kí Ọlọ́run kó gbàdúrà wà lẹ́yìn gbogbo nǹkan tí a bá ń ṣe.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulilayi wasalaatu wasalaamu ala rasulillah. A máa tẹ̀síwájú nínú tafsiri wa, tafsiri aya ti aya 195, òun náà ni à ń bá lọ. Kí Ọlọ́wọ́n ọba kí ó fún wa ní àgbọ́yé tírà rẹ̀, kó sì fi wa lọ́kàn balẹ̀ ju bí a ti ṣe ń bá a lọ. Ọlọ́wọ́n ọba ń sọ fún wa wípé Wa anfiqu fi sabilillah wala tulqu bi aydikum ila tahluka wa ahsinu inna Allaha yuhibbul muhsinin. Ọlọ́run bá ní wa anfiqu fi sabilillah, gbogbo wọn bá ní ní ẹ̀ná sẹ́yìn ìlànà àwọn Ọlọ́run. Wala tulqu bi aydikum ila tahluka, ẹ má fọwọ́ ara yín fi kóra yín sínú ìparun. Ó jẹ́ parun nínú ẹ̀sìn ni, ó jẹ́ parun nínú ilé ayé. Ìrẹ́ àfà, àárẹ̀ kó mọ́ máa ṣe ọ́ láàárẹ̀ tá a lọ sọ́sibítà tí a sì gbàwòsàn tálàáfíà ó sì dé, tó lálàáfíà tó dìde. Ó gbọ́ wọn ní àárẹ̀ báyìí ní í ṣe ọ́, àwọn dókítà wọ́n sì níwòsàn rẹ̀ lọ́wọ́. Ó wá ní wa man yatawakkal ala Allahi fahuwa hasbuhu. Gbogbo ẹni bá ti gbára lé Ọlọ́wọ́n ọba, Ọlọ́wọ́n ọba ó tó. Àwí fún ọ wípé wala tulqu bi aydikum ila tahluka. Ẹ̀gbọ́n, mọ́fọ́ ara rẹ para rẹ o. Tàwákùlù kan ò gbabẹ̀ lọ o. Tàwákùlù kankan ò gbà bí wípé àárẹ̀ tí ń ṣe ọ́ ó níwòsàn, kó wá ní Ọlọ́wọ́n ọba ni mò ń sìn, Ọlọ́wọ́n ọba mi tí mò ń sìn yóò wò mí sàn. Ìwòsàn tó lóògùn ni lọ́ọ́ gba ewé kó o lò kó o lè lálàáfíà. Tó o bá ti bẹ̀ kú jì àwọn àjọ Ọlọ́run. Nítorí pé tàdáwọ̀ tàdáwọ̀ fa inna likulli da'in dawa. Nínú ètò Ọlọ́wọ́n ọba nílé ayé ni wípé gbogbo àárẹ̀ tí ń ṣe wá, Ọlọ́run bá ti gbé ìwòsàn rẹ̀ kalẹ̀. Ẹni tó mọ̀ ló mọ̀, ẹni tó sì mọ̀ ò sì mọ̀. Tí àárẹ̀ bá ń ṣe ọ́, lọ́wọ́ ṣe wòsàn. Tó o bá kọ̀, tó o bá ṣe wòsàn, á sọ fún ọ wípé látùlù Ọlọ́run bá ti parí ọ̀rọ̀, látùlù kóbi aydikum ila tahluka, ẹ má gbéra yín jù sínú ìparun, ẹ má fọwọ́ ara yín para yín run. Tẹ́ o bá dán wò, tó bá ti bẹ̀ kú, wàá tún jìyà àwọn ọjọ́ Ọlọ́run ọba ni. Ẹ wá lọ bọ́ sérí òkè àtàkè ńláńlá, ó wá ní Ọlọ́run ọba ní máa ń dáàbò bo ẹrú ẹ̀, ló wá gbéra ẹ̀ jù látòkè lọ́hùn, ló wá ń bọ̀ ńlẹ̀ ha wípé wa man yatawakkal ala Allah fahuwa hasbuh. Tàwákùlù náà ń pè tó bá ti bẹ̀ kú inú iná lórí ra rẹ̀. Ó sì ti wá nu hadisi wípé gbogbo ẹni bá lọ gbéra ẹ̀ jù látòkè tó ju rẹ̀ lẹ̀, bẹ́ẹ̀ náà ni ó máa lọ títí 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 kò ní tálíkìyàmọ̀ ń fi dé, bí ó ṣe máa yí ni títí títí tí ó dijọ́ àlìkìyàmọ̀ kó tó rí rẹ̀ nísàlẹ̀ inú iná lọ́hùn. Ẹ bó ṣe jẹ́ nù àfa àmàdàn wo. Àwa ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, níjọ́ tí Yehudi fún ní ìwọ jẹ bá sí ẹran tánàbí ń jẹ ńjọ́ náà, tó gbé Yehudi ní mọ̀ pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó nífẹ̀ẹ́ sí ìṣáhà ẹran dáadáa. Ànábì àmọ́ nífẹ̀ẹ́ sí ìṣáhà púpọ̀, tó pé Lárúbáwá wọ́n fẹ́ràn ìṣáhà ẹran gidi. Ya'rifu min ayna ya'ti al-katif. Gbogbo tó gbogbo èèyàn kọ́ ló mọ ibi tá a bá ṣe ń yọ ẹran kó nínú ìṣáhà ẹran, kò sẹ́ni tó mọ̀, àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà kọ́ ló mọ̀. Ànábì wa fẹ́ràn bẹ̀ púpọ̀, òun ló mú Yẹ̀wúdí ni ló fi ìwọ, ó fi poison sínú ẹran fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Allahumma salli alayhi, Allahumma salli alayhi, Allahumma salli alayhi. Bá sí ẹran, ó sì sọ̀rọ̀ fún Ànábì. Ẹ̀yẹn mùjíza Ànábì ni, mùjíza Ànábì ni. Àfàwọn náà wá lọ wá ẹni tí ó máa sọ̀rọ̀, tí wọn náà bá ti tí wọ́n bá ti gbé nǹkan sínú oúnjẹ fún ọ, ìwọ náà wá ń wá èyí tí ó sọ̀rọ̀ fún ọ, wá lọ wá èyí tí àlìjẹ̀nú kan wá sọ̀rọ̀ fún ọ, wá lọ tìrí rẹ̀ bọnú ìyà lásán, lọ wá ń súnré káàkiri ni wọ́n wá ń gbégbékúgbé lé ọ lọ́wọ́, wọ́n wá kó àṣetánì sínú ọ̀nà lé fún ọ rẹpẹtẹ wípé tí wọ́n bá gbé nǹkan sínú oúnjẹ fún ọ, yóò máa sọ̀rọ̀, yóò sọ̀rọ̀, àlìjẹ̀nú yóò sọ̀rọ̀ fún ọ. Tó bá sì sọ̀rọ̀ fún ọ tán, yóò padà gbé ọ jẹ kẹ́yìn ni. Kójọ ta Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, mujiza tiẹ̀ nu, nítorí wípé wallahu ya'simuka minan nasi ti ń bẹ pẹ̀lú ànábì. Ayé Ọlọ́wọ́n ọba ni tí Ọlọ́wọ́n ọba tó fi gáàjì ànábì, nítorí pé káyà ni ó tó sọ̀kalẹ̀ tánàbí bá fẹ́ sùn lálẹ́, ànábì náà gba gáàdì. Abu Ayyub al-Ansari náà ni máa ń ṣe gáàdì fánàbí, tí ó gbé idà rẹ̀ báyìí, Tí ó wà dúró níbi tí lẹ́gbẹ̀ẹ́ bí tánàbí bá sùn sí, wípé nǹkan kan ò ní kan ọlánàbí, ànábì nǹkan kan ò lè kan ọmú mẹ́mí, ọ̀tákọ̀tà tọ́lọ́run tó bá lè ṣe fi wá bí yóò sì bá mi ń bí. Ànábì ilé ó lágbára tàwákùlù, ó mọ̀ pé Ọlọ́run bá ń ṣọ̀hún kó tó gba gáàdì títí wá di wípé Ọlọ́run bá wá sọ àyà kalẹ̀ fún ànábì, wallahu ya'simuka minan nas, láti sín lọ wọn bí olú ẹ̀ tó lè fi ọ́ ṣe nǹkan kan mọ́. Ọlọ́run ọba ti dáàbò bò rẹ̀, ó ti fọ́ sínú ààbò àtọ̀dọ̀ rẹ̀ lára gbogbo ẹ̀dá yóò wo jẹ́ nínú ọmọ ènìyàn àti inú àlùjànnú, wọn lè fi ọ́ ṣe nǹkan kan mọ́. Ǹjọ́ tí àyà ni wá sọ kalẹ̀ fún ànábì, ànábì wa rẹ̀ ní mo yẹ wá sọ fún Abu Zaid onítọ̀ ẹ ọ ní Abu Ayyub Ansari àti wọ́n àti dáa rẹ̀ ẹgbọ̀n náà lẹ́yìn ẹ̀ máa lọ. Ẹ yọ̀ǹda ànábì, ànábì bá ti sùn kalẹ̀ ní ìsìnkú sólò ẹ̀ mọ́. Ẹni bá ṣèṣe tó bá wá bẹ́ẹ̀, àwọn tí ó yanjú rẹ̀ ti ń bẹ́ ń do láwọn tọ́lọ́ fàlẹ́yàdùn náà díyà sànẹ́dùn zabaniya, àwọn zabaniya Ọlọ́run ní tó jẹ́ tó fi lè fèsì wọn wàá sọ ọjà gbọ́. Tó ẹ wò ó, ànábì nu tí Ọlọ́run bá dáàbòbò rẹ̀ wípé ọmọ ẹ̀dá ònìyàn lè fi ọ́ ṣe nǹkan kan mọ́ láti sí lọ. Tòun tí bẹ́ẹ̀ náà Yẹ̀wúdí fi wọ́ sínú ẹran fáànàbì, ẹran ní bá sí ní ó sì wá sọ̀rọ̀ fáànàbì, ó lè ànábì o, ìwọ ń bẹ nù mí o, má jẹ mí o, wọ́n ti fi wọ́ sínú mi o. Ànábì wa fẹ́ fi Ọlọ́run ọba wa gba ànábì láyè wípé kánábì ó jẹ́ láti fi hàn Yẹ̀wúdí wípé ànábì tiwa èèyàn ni, àmọ́ kí ó dàbí èèyàn bí ẹ̀yin, ẹ̀yin ni wọ́n lè pa, ìwọ ò ní, ìwọ ò sínú tá a sọ pé yóò pa nábì, ìwọ kò sínú tó lágbára láti lè pa nábì. Bó ṣe já sí wípé iná ò sínú tó lè jó Ànábì Ibrahim aleyhi salam, léyìí tá a sì mọ̀ wípé iná ti ń jó ni ni, àmọ́ agbára tí iná fi ń jó ńgbà tí Ibrahim wọbẹ̀, Ọlọ́run yọ agbára nì kúrò lára iná wípé ìwọ ná ṣáìdì tí ń jó ni lára rẹ kò ní ṣiṣẹ́ lónìí. Ló di pé iná Ànábì Ibrahim gbénu rẹ̀ títí títí iná fi jò délẹ̀, nǹkan kan ò kàn Ànábì Ibrahim lára. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bákan náà kìí ṣe ti tàwákùlù ní tànábì, tàṣẹ látọ̀dọ̀ Ọlọ́run ọba ni jẹ́ ìwọ yàtọ̀ sí gbogbo àwọn ènìyàn, ìwọ ò ní nǹkan tí ó ṣe fún ọ, agbára tí wọ́n tó fi ń ṣiṣẹ́ nínú ara tí ó fi pa ẹ̀dá àti yọkù kò lè ṣiṣẹ́ lára rẹ̀. Ànábì sì gbé bá sí ni ó sì jẹ́ tí Yẹ̀húdí sì ń wọ ànábì, tánábì sì ń gbé sẹ́nu. Lẹ́yìn ìgbà tánábì tó jẹ́ tán tí Yẹ̀húdí rí pé ó tó kó kú kò kú kò mìíràn kò ṣe nǹkan kan, ànábì sì tún dìde. Lẹ́yìn ẹ̀ lànábì wa lọ kógun wá bá wọn wípé eléyìí tó bá jẹ́ tí ìbá ṣe ìdájọ́ àṣẹ Ọlọ́wọ́n ọba ni, tó bá jẹ́ sí wípé ẹ̀dá bíi ẹ̀yin lànábì jẹ́ ni yóò ti parẹ́ kò lórí ilẹ̀. Ǹjẹ́ àwọn eléyìí ọ̀tá gidi ni wọ́n, wọn kì í ṣe ẹni tá a lè bá gbé. Ìdẹ́yìn ẹ̀ lànábì fi dojú ogun kọ àwọn Bani Qurayza tí wọ́n ṣe iṣẹ́ ni. Tọ́ ìran kan náà àwọn ìran Yahudi tí Bani Nadir tí wọ́n ṣe iṣẹ́ ni lásìkò Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tọ́ ìrẹ́ àfà mọ́ wá sọ wípé èmi náà lájẹ́ ara, mo lájẹ́ ara, a sì ti kàánú ayà wípé ọmọ yẹn tawakkal ala Allahi fahuwa hasbuhu, nínú ìfẹ̀yìntì Ọlọ́run, ìgbáralé Ọlọ́run, orí wọn tí wọ́n ń bu ìwọ sínú oúnjẹ fún ọ, Ọlọ́run kàrámọ̀ rẹ, ó fi wọ́n hàn ọ́ lórí wọn tí wọ́n ń bu sí, àbí lórí ẹni ta ọ́ jí wípé àfáà mo rí lágbájá o, ó sì bu nǹkan mọ́jẹ̀lé, ó ti bu sínú oúnjẹ fún ọ. Wà ní à wòlíì làwà, àfáà àgbà làwà, ìdáàbòbò ń bẹ lára wa. Ọlọ́run ọba ti sọ fún wa wípé ẹni bá ti gbára lé Ọlọ́run, Ọlọ́run ọba ti tó, Ọlọ́run ọba tó àwa. Wàláhì tó bá jẹ́ tó bá kú ó jí àwọn ọjọ́ Ọlọ́run. Ìwọ tó gbé jẹ ni tàwákùlù kọ́là ń pè yín o, ìgbẹ́yìn tí Ọlọ́run ọba kọ́là ń pè lóyún o, ìjúrálẹ̀ fún yà ni wọ́n ń pè tàwákùlù nù, kì í ṣe tàwákùlù lọ́dọ̀ Ọlọ́run. Tàwákùlù náà ni ìfaratì Ọlọ́run, ìyẹn ni kó o mú Àwọn àsìbábà, àwọn májẹ̀mú tí Ọlọ́run bá gbé kalẹ̀ lérí nǹkan, kó o mú kó o lò ó, kó o tó di bí pé ó wá ń dúró tó Ọlọ́run pé kí lọ́lọ́run ó ṣe. Ọlọ́run, mo ti ní o ṣe, mo ti ṣe ohun tó ní í ṣe o, èyí tó wá kù tiẹ̀ ni mò ń retí. Ó wà rí pé Ọlọ́run ó sì wá ṣe tiẹ̀ náà, torí pé èyí tó jójú ṣe tiẹ̀ rẹ̀ ti ṣe, Ọlọ́run ó wá ṣojú ṣe tiẹ̀ náà lára rẹ̀. Àmọ́ ẹ̀yẹ ò wá fẹ́ ṣojú ṣe tiẹ̀, ó ní Ọlọ́run ọba, mo fi gbogbo ẹlẹ́ fọlọ́run, ah, wàá jẹ ìyà tààrà. Ìyẹn áyà tá a sì máa ké fún wọn ni wípé wala tulqu bi aydikum ila tahluka. Ẹ má fọwọ́ ara yín kóra yín sínú ìyàwó, sínú ìparun, ẹ má dánwò. Tẹ́ ẹ bá tibẹ̀ kú tán, ẹ jìyà wọn jọ Ọlọ́run ọba ni. Ǹjẹ́ gbogbo ń tá a ṣe tá a fi tibẹ̀ rí ìyà, tá a tibẹ̀ rí ìpọ́njú, mùsùlùmí kó mọ̀ lọ kó sí o. Wọ́n pè ọ́, wọ́n ní àwọn ọ̀tá wọ́n ti sákù lé rẹ o, wọ́n ti rọgbà ká gbogbo lé rẹ o, nǹkan ìjà tí sì ń bẹ lọ́wọ́ wọn ò lè kojú wọn o, wọ́n gbé ẹni o, àwọn ní Ọlọ́run bẹ pẹ̀lú wọn. Tó o bá lọ bẹ̀ tí wọ́n bá lọ gbé ẹ, látòlùkú bí ìdíkùnmi látàlúkà ni o. Àmọ́ tí wọ́n bá bá ọ nínú ilé rẹ tí kìí ṣe pé o mọ̀ tẹ́lẹ̀ pé wọ́n ń bọ̀, wọ́n bọ́ lójijì ló wá bá wọn jà, ló wá bá wọn wọ́ títí títí ní wọ́n bá pa ọ́, ṣèyídì ló kúnnù. Ẹ̀yìn ò sí nínú látòlùkú bí aydikum ila tahluka, torí pé kò sọ́gbọ́n tó lè dá sí tí o bá lóun ọba wọn, ó bá dojú ìjà kọ wọn náà ni wọ́n á ṣe ẹ ní bí wọ́n ṣe ṣe ọ náà ni. Ọlọ́run ọba yóò ṣàánú wa. Ǹjẹ́ gbogbo ìgbésẹ̀ tó bá gbé tí ó fi kọ́ ọ sí parun, wọ́n sùn mọ́. Ìdí nu táwọn àfáà fi lọ lé wípé wala tulqu bi aydikum ila tahluka. Àfáà wọ́n lòun ń gbàwẹ̀ àwẹ̀ ọlọ́jọ́ 7 wípé òun fẹ́ fi gba nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n ní àyè túnu, èyí tá a gbà àgbà tá a ní túnu, ó wá ní túnu títí fọ́jọ́ ọjọ́ 7, ó wá ní sàárì tó ti jẹ náà fi bẹ̀rẹ̀ eré ẹ̀ náà ló wà gbé títí fún ọjọ́ 7, tó bá kún méjì àwọn àjọ Ọlọ́run ní yàtàrà. Torí pé wala tulqu bi aydikum ila tahluka, ẹ má mọ̀ fẹ́ kẹ́ fi lọ kóra yín sínú ìparun. Ẹ ti mọ̀ wípé ìsìláàmù tiwa kágbàwẹ̀ ká túnu, ìyẹn ní jẹ́ súnà nàbì wa Muhammad sallallahu alayhi wa sallam, tó tún gba aládàá ribiribi lérí rẹ̀. Àmọ́ tó bá lọ ṣe ń tà ń pè ní alwisol, ìmọ̀ gbàwẹ̀ kan ní èyí tá à ń pè lágbà yípo, káwẹ̀ kó mọ yípo lọ́rùn rẹ̀, kí tọdún kí tọjọ́ ìní kó mọ bá tọ̀la, kí tọ̀la kó mọ bá tọ̀túnla, káwẹ̀ mọ wá yípo lérí rẹ̀ díjọ́ wo. À bó bá dán wò, tó bá ti bẹ̀ kú, kí jẹ́ ọjọ́ 7 ó tó dé, ó jẹ ìyà tààrà níwájú Ọlọ́run, torí pé Ọlọ́run ti ní kíni, wala tulqu bí aydikum ila tahluka. Ẹ̀sìn tí wá sí rèé, kìí ṣẹ̀sìn tí ń pa ní irun, kìí ṣẹ̀sìn tí ń jẹ níyà. Ńgbà wọn ka ní tó ṣe fún wọn ní ó gbààwẹ̀ ọjọ́ 7 láì má jẹ sáàrì àbí láì má tunu. Sọ fún eléyìí wípé kèfèrí àṣetánì ti rán oúnjẹ, iṣẹ́ tó sì gbé wá ní kò sáàyè rẹ̀ lọ́dọ̀ mi nì. Ǹjẹ́ wala tulqu bi aydikum ila tahluka làwọn àfáà dìmú ni wọ́n fi sọ fún wa wípé gbogbo nǹkan tá a bá ṣe nínú ẹ̀sìn tí ó mú ìpalára wá fún wa, gbogbo nǹkan tá a bá ṣe nílé ayé tí ó mú ìpalára wá fún wa, ká jìnnà sí. Àfáà wa lọ gbé Kùránì dání, Ọlọ́run ó ké ìdajì Kùránì nídúró lálẹ́ ẹjọ́ kan. Ha, tó o bá ké, tó bá kónira bá ọ, tó bá dibi wípé àlàáfíà rẹ ó mẹ́hẹ lẹ́yìn rẹ̀, ìsìlámù tiwa kọ́ ò, la tulqu bi aydikum ila tahluka. Wọn bá tápá rẹ bá ká ní ṣe ò, tó bá tún tibẹ̀ kú, Ọlọ́run ọba ó bi ẹ́ léèrè ibi tó ti kó pẹ̀lú ẹ̀sìn àṣedànù tó ṣe. Àwọn àfáà wọ́n sọ fún wa wípé sìgá mímu haramu ni. Kí lè rí yín? Wọ́n ní wala tulqu bi aydikum ila tahluka. Àwọn dókítà wọ́n ti fi yé wa, tí wọ́n ti yàwòrán rẹ̀ fi hàn wá wípé gbogbo ìgbà tó bá mu Sìgá nì, èéfín ń kó sínú pùmọ́ rẹ̀. Bó ṣe wá ń kó sínú ẹbẹ ni ń dọ̀tí gbáyà rẹ̀. Gbogbo gbáyà rẹ̀ tó bá dọ̀tí débi tí ó dọ̀tí dé, àlàáfíà rẹ̀ ò ní pé mọ́ o. Ìparun ni ó parí ọ̀rọ̀ rẹ̀. Nígbà tó ti já sí pé èyí tí ó mú ọ lọ parun ni, ó ti di èèwọ̀, di haram. Àwọn àfáà wọ́n ní gbó haramu ni, kọkaíìnì, gbogbo ohun tó jọ, nítorí pé kí ni? Bẹ́ẹ̀ bá mú ogun lábẹ́rẹ́ ni, ó fà láfà ti àfàsímú ni, ó ṣe léyìí tí ó là ní ọ̀nà yòówù ó gbà ṣe é. Wọ́n bá ṣe tán, àkọ́kọ́ náà yóò pàlákà ìkó lágbárí rẹ̀, yóò sì bọ́ ọmọlúàbí rẹ̀ jẹ́, ọ̀nà kú rẹ̀ náà ó jìnnà sí mọ́. Àwọn àfáà ní haramu ni, nítorí pé kí ni? Wala tulqu bí aydikum ila tahluka. Ẹ mọ́ fọwọ́ ara yín jura yín sínú ìparun, kí ẹ wá lọ para yín rẹ́ látara oúnjẹ tẹ́ jẹ, látara nǹkan mímu tẹ́ mu, látara yóò wù tẹ́ bá ṣe láyé. Ó jẹ́nu ẹ̀sìn ni àbójẹ́nu iṣẹ́ mi ni. Gbogbo ìgbà tẹ́ bá ti mọ̀ bẹ́ẹ̀ wípé n tẹ́ fẹ́ ṣe yìí o, ìgbẹ̀yìn ò ní dáa fún yín nínú ẹ̀sìn, ẹ filẹ̀. Ìgbẹ̀yìn ẹ̀ kò ní dáa fún yín nínú ilé ayé yín, ẹ filẹ̀. Nítorí wípé la tulqu bí aydikum ila tahluka. Gbogbo ọ̀nà yòówù jẹ́, mùsùlùmí láti jìnnà sí. Ọlọ́run ọba wa ń sọ wípé wa ahsinu inna Allaha yuhibbul muhsinin. Ahsinu, ẹ wá ṣiṣẹ́ rere, ẹ hùwà rere, ẹ sọ̀rọ̀ rere, ẹ rìnrìn rere, ẹ gbégbèsè rere, ẹ bá àwọn ẹni rere gbé, ẹ gbárin àwọn ẹni rere, kẹ́ sì máa ṣiṣẹ́ rere. Al-ihsanu, gbogbo àná láti mọ̀ túmọ̀ rẹ̀ nínú àdísì Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ní àdísì Umar, an ta'buda Allaha ka annaka tara, kó o ṣèjọ́sìn fún Ọlọ́run gẹ́gẹ́ bíi pé ìrẹ́ náà ń rí Ọlọ́run ọba nírí mi rí ẹ báyìí. In lam takun tara, tó bá ṣẹlẹ̀ wípé wọ́n wá ń rò wípé ó rí Ọlọ́run, mọ̀dájú pé Ọlọ́run rí ọ lérí bẹ́ẹ̀. Ǹjẹ́ ìjọsìn rẹ tó bá ṣe ṣe ní ṣe wípé iwájú Ọlọ́run gé báyìí ló ti ń ṣe, kó máa bẹ lọ́pọlọ rẹ wípé Ọlọ́run bá ń wọ̀, ó ń rí ọ, ó sì rí n tó ń ṣe, ó sì mọ n tó ń ṣe, ó lè ṣèdájọ́ lérí rẹ lójú ẹsẹ̀ bẹ́ẹ̀. Ǹjẹ́ ìhẹ́sánù ni pé gbogbo ń tá bá ṣe, ká ṣe ní ṣíṣe láṣeyọrí, ní ṣíṣe tó dáa jù, ní ṣíṣe tẹ́nibọ́dì bá débẹ̀ kó ní sàdánkátà iṣẹ́ tó ṣe yìí, àánú mi máa dùn sí i. Nítorí pé ní tá a mọ̀ láyé ní pé gbogbo ẹni bá lọ́gàá ní dúró tó fi ń ṣiṣẹ́, yóò múra síṣẹ́ nì, yóò lo gbogbo làákàyè rẹ̀, yóò lo gbogbo ọgbọ́n rẹ̀ tí ó fi lè gbéṣẹ́ nì jáde léyìí tó dáa jù níṣẹ́. Ẹ̀rí tẹ́nìkan bá ṣiṣẹ́ tó bá rí iṣẹ́ tó bá fáìn, wọ́n ní ọ̀gá ń bẹ̀ ń dùn ńgbà tó fi ṣe ni, ọ̀gá ń bẹ̀ ń dùn wọ́n ńgbà tó fi ṣe ni, nítorí wípé ó ṣe kínú ọ̀gá ó lè dùn. Ìyẹn láàrin àwọn ọmọ ènìyàn nù ni. Ǹjẹ́ níwájú Ọlọ́run, iṣẹ́ tó o fẹ́ ṣe, ṣé ní ṣe pọ́lọ́wọ́n bá ń wọ̀, Ọlọ́wọ́n bá ń rí ọ? Ǹjẹ́ ó di dandan kó o ṣiṣẹ́ gbọ̀nà tó dáa jù, kó o lo gbogbo làákàyè rẹ, gbogbo òye rẹ, tíṣẹ́ yìí tí ó fi dáa, tí ó fi ṣe é wò, tí ó fi jẹ́ pé gbogbo ẹnikẹ́ni bá rí yóò mọ gbógo fún ọ pé sàdánkátà rẹ lórí iṣẹ́ yìí, àmọ́ gbógo fún ọ, àà ó mọ̀ rí iṣẹ́, ó mọ̀ yìn ọ́. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wá sọ fún wa ní hadisi wípé Inna Allaha kataba al-ihsana ala kulli shay. Ẹni tọ́lọ́wọ́n bá tọrọ lọ́dọ̀ yín tó pè láṣẹ, tó pè lọ́rọ̀ yẹn lérí gbogbo ohunkóhun tẹ́ bá ṣe láyé, ẹ ṣe kó yanjú. Ẹ ṣe kó yanjú, ẹ ṣe kó dáa, ẹ ṣe kó fine, ẹ ṣe ní ṣe pé tẹ́nibọ̀dì bá débẹ̀ kó sọ pé yes, àwọn ta ló ṣe yìí. Bó ti yẹ káwa mùsùlùmí rí nù. Àmọ́ Ọlọ́run ọba kó ṣàánú wa. Lóde òní, bẹ́ẹ̀ mú káfíńtà mùsùlùmí, ẹ̀ túmọ̀ bẹ̀rù láti bẹ̀ ń ṣẹ́ ni wípé ṣẹ́yìn sì mọ́ṣẹ́ náà dáadáa ti, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ ń táwọn ọmọ ìyá wa ń ṣe, àlìsánù sínú iṣẹ́ wọn mọ́, àlìtìkọ́nù sínú iṣẹ́. Èyí tó wá wọ́ọ̀sì ni wípé bó bá bẹ̀ wọ́n, bó bá ń bẹ́ ń dùn wọn á ṣe ní ó fàìn, bó bá ti kó ń bẹ̀ báyìí, wọ́n á ṣe bó ṣe wù wọ́n ni, wọ́n á dojú ẹ̀ kodo ni. Nígbà bá wá dé lóhùn tó máa wò wípé ah, ṣé ìwọ tó ṣe tọ̀hún náà ló sì ṣe yìí náà? Ah, lọ́la wípé ẹ̀mí ká ṣe láṣeyànjú kò dáa, ẹ̀mí ni ò pọ̀ láyé mọ́. Mùsùlùmí sì ń láti ní ẹ̀mí wípé àmì o, mo ṣe fọ́lọ́hun ni. Gbogbo ohun tó bá sì wá ti ṣe fọ́lọ́hun, òun láti ṣe láṣeyànjú ni. Nítorí ẹni tó bẹ̀ ọ́, ẹni tó ń torí ẹ̀ ṣe ń wò ọ́ nígbà tó fi ń ṣe nì, gbà tó sì ti ń wò ọ́ nì, àfi kí ìwọ náà kò sì ṣe kó dáa lójú ẹ̀, kó bá lè san ọ́ lẹ́san tí ó péye. Gbogbo ohun tó o láti lò nírin iṣẹ́ lára iṣẹ́ nì, àfi kó kó síbẹ̀. Ǹjẹ́ Ọlọ́run ọba tó wá sọ wípé wà àsìnú, ẹ̀yin èèyàn, ẹ̀yin mùsùlùmí àtàwọn èèyàn yòókù náà, tẹ́ ẹ bá ṣe nǹkan kan, ẹ má ṣiṣẹ́ níṣẹ́ tí ó wàá kó yín sí parun lẹ́yìn ìgbà ẹ bá parí ẹ̀ tán. Nítorí pé látolúkú wà látolúkú bí aydikum ila tahluka. A sọ fún yín pé kẹ́ ẹ má jura yín sínú ìparun. Nínú àìní jura ní sínú ìparun náà ní pé gbogbo iṣẹ́ tí wọ́n bá gbé fún yín, wọ́n ní ẹ kọ́lé àfà kápẹ́ńtà, ẹ báwo la ń pè bíríkìlà, wọ́n ní o kọ́lé, ìrẹ́ bíldà, wọ́n ní o kọ́lé, ìrẹ́ màsán. Má jẹ́ káwọn tí ń bẹ nínú ilé mọ́kàn wọn sínú ìparun. Ǹjẹ́ àhàsínú ṣiṣẹ́ ni kò yanjú, ṣe kó fáyìn, kó ṣe é wò. Ìrẹ́ kápẹ́ńtà náà, wọ́n bẹ̀ ọ́ lága, wọ́n bẹ̀ ọ́ ní bẹ́ẹ̀dì, ṣe láṣeyanjú, ṣe kó ṣe é wò, kó fáyìn, dépò wípé ẹni bá sùn sérí ẹ̀ kó tibẹ̀ lálàáfíà, kó mọ́ jẹ́ pé látara bẹ́ẹ̀dì tiẹ̀ ní ó tún kọ́ àárẹ̀ máa rẹ̀ nìrẹ́ náà ó tún máa bẹ nínú ẹni tí ó ṣokùnfà wípé wàlá tolikú bí ẹdí kúmi la tàlúkà, ó wá ń lọ kó àwọn èèyàn sínú parun látara iṣẹ́ rẹ tó o bá ṣe. Ǹjẹ́ gbogbo mẹkáníìkì àfọlọ́wọn bá bẹ̀ ọ́, látòlíkú bí ẹdí kúmi la tàlúkà, má ṣe lọ kọ́ mọ̀ ìyá rẹ sínú ìparun. Ńgbà wọ́n ní o tún ọkọ̀ ṣe fáwọn, gbogbo ohun tó ń láti fíìsì níbẹ̀, fíìsì rẹ̀ kó dáa, kí mọ́tò ní tó bá bọ́ séré ọ̀nà kó máa lọ já sí wípé ó fẹ́ tẹ bírèkì, kò rí bírèkì tẹ, látúlíkú bí ẹ̀dínkùnmí látà lúkà, ọlọ́pàá ẹni ẹlẹ́ni ọlọ́gbẹ́jù sẹ́nu tírélà lọ́lá pé kí ni ò ṣe iṣẹ́ ní bó ti ṣe yẹ. Wà á sínú inna Allaha yuhibbul muhsinin. Ìyẹn ní iṣẹ́ tí wọ́n bá gbélé yín lọ́wọ́, ẹ ṣe láṣẹ yanjú, nítorí pé inna Allaha yuhibbul muhsinin. Gbogbo àwọn ẹni bá ṣiṣẹ́ wọn láṣẹ yanjú, tí wọ́n ṣe tó dáa, tí wọ́n ṣe níṣẹ́ rere, tí wọ́n ṣe níṣẹ́ ọmọlúàbí, Ọlọ́run bá nífẹ̀ẹ́ sí wọn ni ó. Tí rẹ̀ náà tó bá ń fẹ́ bẹ nínú àwọn ẹni tí Ọlọ́run bá nífẹ̀ẹ́ sí, Ǹjẹ́ gbogbo ohun tán bá ní o ṣe, máa ṣe é dáa, máa ṣe níṣe ẹni tí ń wóore látọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run ọba sì ń fẹ́ káwa náà káwa lérí ìlànà tóun bá gbé kalẹ̀. Ẹ pé ńgbà tí Ọlọ́run ọba fẹ́ ròyìn ìṣẹ̀dá rẹ̀ tó ṣe, kí Ọlọ́run ọba wí? Ó ní alladhi ahsana kulla shay'in khalaqahu. Alladhi ahsana kulla shay'in khalaqahu. Gbogbo ẹ̀dá tí Ọlọ́run ọba dá, lọ́lọ́run ọba ṣe láṣeyyanjú, ló ṣe é parí, ló ṣe ní n tó ṣe é wò. Ǹjẹ́ yín náà, gbogbo ohun tẹ́ bá ṣe, ẹ ṣe dá, ẹ ṣe kó ṣe é wò, ẹ ṣe kó wúlò, ẹ má ṣe ní tí ó wà lọ ṣokùnfà ìparun fẹ́lòmíì. Ǹjẹ́ wa anfiqu, ẹ ṣènáwó gbogbo tọ́lọ́run bá bá bùn yín lọ́lá, ẹ máa ná sẹ́yìn ìlànà Ọlọ́run. Wala tulqu bi aydikum ila tahluka. Ẹ má lọ gbéra yín jù sínú tí ó pa yín run wá sínú. Gbogbo ohun tẹ́ bá sì ṣe, ẹ ṣe kó yanjú, ẹ ṣe kó dáa, kó má bàa tún ṣokùnfà parun fẹ́yìn náà, kó má tún ṣokùnfà parun fẹ́lòmíì náà. Tẹ́ bá ti wá ṣe báyìí, inna Allaha yuhibbul muhsinin. Ọlọ́run ọba, ọba mi, ọba títí lọ láéláé, ó nífẹ̀ẹ́ sí gbogbo ẹni bá ṣiṣẹ́ láṣeyànjú tó ṣiṣẹ́ níṣẹ́ rẹ̀. Ǹjẹ́ tafsiri wa lónìí, àyà ẹyọ kan náà náà la rí tú, òun ni àyà 105 dín ní 200. Kí Ọlọ́run ọba kó àyà 5 ó dín ní 200, 195 náà la tú lónìí. Kí Ọlọ́run ọba kó fi wá mọ̀nà, kó fún alágbọ̀ọ́yé alukur'ani, alibarika alukur'ani, Ọlọ́run jẹ́ ó jẹyọ nílé ayé ẹnì kọ̀ọ̀kan wa, ìlọsíwájú nínú ẹ̀sìn, ìlọsíwájú nínú iṣẹ́, ìlọsíwájú nínú ìlú, ìlọsíwájú láyìíká yìí tá a bá ń bẹ, Ọlọ́run kó fi ṣe gàrí tí àfẹ́ ní kọ̀ọ̀kan wa. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa Allah, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.